Ẹ ṣeun, a tún tún padà wá sórí ètò. Wọ́n já ètò yìí ni. Wọ́n já ètò yìí ni. Wọ́n ti já ètò yìí. Ẹ máa bá wa wọlé. Ẹ máa bá wa wọlé sórí ètò. Wọ́n já ètò yẹn ni. Ẹ máa bá wa wọlé sórí ètò. Wọ́n já ètò yìí ni. Ẹ máa bá wa wọlé sórí ètò. Wọ́n já ètò yẹn ni. Bẹ́ẹ̀ ni, bàbá Prince Adéwálé Fash. Tẹ́ bá ti ń wọlé sórí ètò, ẹ máa bá wa pín kẹ́tẹ̀ máa tẹ love like, love like. Ìyẹn náà fi ní já ètò. Tí gbogbo ẹ̀ bá kàn quiet, ẹ jẹ́ kó wà báwọn olóyìnbó ṣe máa ń pè é ní, báwọn ṣe máa ń sọ, ẹ jẹ́ kó wà interactive. Ẹ máa type, kẹ máa sọ̀rọ̀, kẹ máa sọ nǹkan tó ń lọ, kẹ máa sọ sí, kẹ máa dá sétò. Ẹ má jẹ́ kó tutù. Ẹ má jẹ́ kán já ètò mọ́ wa lọ́wọ́. Ṣé ti gbọ́? Ẹ má jẹ́ kán já ètò mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kán já ètò mọ́ wa lọ́wọ́. Ẹ má bá wa pín ètò yìí. Ẹ má bá wa pín. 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 Ẹ má jẹ́ kán já ètò mọ́ wa lọ́wọ́. Ètò yẹn ń bọ́ síbi tó dáa ni. Ó ń bá àwọn èèyàn kan lára ni. Ìdí nìyẹn tán ṣe já.
Awólọ́wọ̀ bàbá Olúwa dé o. Ó yẹ ní Olúwa dé o. Jẹ̀rìmáyà o. Olúwa dé o. Bàbá ọmọ kọlà dára lẹ̀ Awólọ́wọ̀ o.
Ẹ má yẹ kán já ètò yìí mọ́ o. Ètò yẹn ń bọ́ síbì kan lára ni. Ó ń bá àwọn èèyàn kan lára ni. Ìdí tán ṣe já ètò yẹn ni. Ẹ ṣáà máa bá wa pín tẹ́ bá ti ń wọlé. Bàbá wa Awólọ́wọ̀, iṣẹ́ tí bàbá wa Awólọ́wọ̀ ṣe sílẹ̀, wọ́n ti da gbogbo ẹ̀rú, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun gidi. Pàtàkì àwọn ọmọ Odùduwà. Ẹ kú ara fẹ́ra kù. Ẹ kú ara fẹ́. Ó ga o. Ó ga o. Òṣèlú bàbá Ìkẹ́nnẹ́. Bàbá ni mo gbé sẹ́yìn mi yìí o. Bàbá ló wà lẹ́yìn mi. Ló lẹ́kọ̀ọ́. Bàbá ló wà lẹ́yìn mi. Bàbá ti ṣiṣẹ́ ribiribi sílẹ̀ fún wa. Bàbá Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀. Ẹsẹ̀ bàbá Awólọ́wọ̀ ni bàbá wa Bánjí. Ẹsẹ̀ wọn ni bàbá wa Bánjí Akíntóyè ń tọ̀. 1987.
Sìkìbọ̀ yìí Amẹ́ríkà ní mo wà.
1987.
Mo gbélé mo gbọ́rọ̀ ìfẹ́ o. Bàbá tí Folúwọlé fààyè lẹ̀ lọ, ọmọ Sọ́fọlù fààyè lẹ̀ lọ, ọmọ ẹkún yẹra òwò dìde.
Bẹ́ẹ̀ ni. Bàbá wa Abidoye Muideen, wọ́n ní things have changed, not like yesterday. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bá wa wọlé sórí ètò. Ọmọ Ọ̀rúnmìlà Ifáyẹmí, ẹ ṣeun. Prince Adéwálé Fàṣ, ẹ ṣeun. Kọ́yìnsọ́lá Balógun, ẹ ṣeun gidi gan, ẹ ṣeun, ọkọ, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹranko tó bá kọjá àbẹ̀ àpárẹ̀.
Bàbá wa Prof Akíntóyè, àwọn ní Awólọ́wọ̀, àwọn ní Awólọ́wọ̀ òde òní.
Ọlọ́pọ̀lọ́ ló lọ ní Nàìjíríà.
Ẹ bá wa máa pín ètò yìí. Ọlọ́pọlọ kan nìyẹn ta ní tó ti lọ.
Ọgbọ́n orí pẹ̀lú.
Lórí ètò yìí, a fẹ́ fi hàn wá oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni.
Barrister lọ́ọ̀yà bàbá Ayọ̀délé. Ayọ̀délé àyàtọ̀yọ̀dé ọ̀hún.
Ẹ bá wa pín ètò yìí níbikíbi tẹ́ bá wà. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín ètò yìí.
Bàbá dókítà
Mo fẹ́ kára máa mú lẹ́sẹẹsẹ ni. Sórin yóò para kò pariwo jù. Bẹ́ẹ̀ ni, bàbá wa One Nation, peace. Bẹ́ẹ̀ ni, bàbá Awólọ́wọ̀. Mò ń wò wọ́n níwájú mi báyìí nínú fọ́nrán tó wà níwájú mi. Bàbá Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀.
Níbi owó ọmọ
Níbi ó gbé so ọmọ fírù rẹ̀ fọṣọ. Bàbá wa Gbẹ̀ngà Ọdúnà rẹ̀, wọ́n ní well done, Yorùbá Nation ló gbóyìnbá. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ Odùduwà ló máa ń kí yín.
Gbogbo ọmọ Yorùbá ń kí bàbá wa Awólọ́wọ̀.
Nàìjíríà lápapọ̀, mo kí yín o. Ẹ kú ara fẹ́
Ẹ kú ara ń fẹ́ra kù. Ẹ kú ẹlẹ́dẹ̀ máa dọ́yọ̀. Máa dọ́yọ̀, ariwo ló máa pọ̀ jù. Ariwo ló máa pọ̀ jù.
Fún gbogbo ọmọ Ìbò nù Ádámù pátápátá.
Tí mo lè pè ní mistake tí Awólọ́wọ̀ ṣe, òun ni pé ká jọ dúró de àwọn Fúlàní ká tó gba òmìnira lọ́wọ́ òyìnbó. Kálá ti mọ̀ àti máa dá lọ. Ká ní pé Awólọ́wọ̀ mọ ohun tá a mọ̀ lénìí pé ó máa ṣẹlẹ̀ báyìí, ṣe ni ìbá dúró tán tí ìbá ní tẹ́yìn East àtẹ̀yìn North, tẹ́ ẹ̀ bá tí múra láti gbòmìnira tiyín, ó ti yá àwa Yorùbá, àwa sì ń lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ dúró tóyìnbó, ìyẹn jẹ́ kò sí yín lọ́wọ́. India ṣerú ẹ̀, Pakistan ṣerú ẹ̀, Bangladesh ṣerú ẹ̀, Sri Lanka ṣerú ẹ̀. Ọdún 1965 ní Malaysia ni wọ́n lé erékùṣù Singapore kúrò lára wọn, tán ní kèfèrí ni wọ́n, àwọn ò lè bá wọn ṣe mọ́. 1965, ọdún 5 lẹ́yìn táwa ti gbòmìnira. Ẹ lọ wo Singapore lónìí. Malaysia ò tó ẹni tó ń nu bàtà wọn. Malaysia tó lé wọn lọ kò tó ẹni tó ń nu bàtà wọn mọ́. Ibo ni Western Region of Nigeria, Yorùbá land, ibo la wà ní 1960 ká lọ fi wé ibi tí Singapore wà ní 1960? Tẹ́ bá rí ìyàtọ̀ tó wà ń bẹ̀, omi á bọ́ lójú yín pé sáà náà la wá padà dé báyìí, la padà dẹni tó ń ṣalẹ̀ jẹ, la padà dẹni tó ń sá kiri kólóbá kólóbá, pé káwọn ajínigbé kọ́ má jí wa gbé, káwọn darandaran kọ́ má pa àwọn àgbẹ̀ wa lóko, kọ́ má fipá bá àwọn obìnrin wa, kọ́ má fipá bá wọn lò pọ̀. Ìgbàkigbà tó bá ti gbàjọba ló máa ń di pé ọ̀rọ̀ òwò ṣíṣe, that is international trade, ó máa ń di wàhálà. Á di pé wọ́n fẹ́ mọ iye forex tó wọlé, wọ́n fẹ́ mọ, àwọn ló fẹ́ sọ oye tá máa ta forex, àwọn ló fẹ́ control iye forex tó wà lọ́wọ́ oníkálukú, wọ́n fẹ́ mọ iye owó tó wà nínú bank account oníkálukú, wọ́n fẹ́ control bá ṣe ń bára wa sọ̀rọ̀, wọ́n fẹ́ control bá ṣe ń rìn. Gbogbo yẹn ò bá wa lára mu. Yorùbá látijọ́ aláyé ti dáyé, oníṣòwò ni wá. Àwọn kan ń ṣe ju àwọn kan lọ, ṣùgbọ́n Tá bá da ọgbẹ́lẹ̀, tá bá tún ṣà, tá bá yẹra wò dáadáa, oníṣòwò ni wá nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ 2023, tá bá fẹ́ ṣòótọ́, tá a ṣàbòsí, ọ̀dọ̀ àwọn Ìgbò ló yẹ kí presidency yìí lọ báyìí, torí láti ìgbà tá a ti gbòmìnira lọ́wọ́ òyìnbó láti 1960, wọ́n ṣe rí democratically. Wọ́n ṣe election, MKO Abiola win. Ara Fúlàní ò gbà, ara ń ta wọ́n, wọ́n bínú, wọn ní rárá, kò lè jọba lórí àwọn. Ibẹ̀ ní mẹ́ta yìí lọ́sẹ̀ gbà pé lóòótọ́ ó win election yẹn. Buhari ló fẹnu ara ẹ̀ sọ, ó láwọn apologize. Apology kí ni? Ṣé apology yẹn mẹ́mí Abiola padà wá, àbí kí ni wọ́n tó ń sọ? Ká nípa Abiola ti ṣe president ńgbà yẹn, by now Igbo wọn á ti ṣe president. Fúlàní ṣe tán sìn, wọ́n ṣọdún 8 tán, wọ́n máa ṣọdún 8 tán ní 2023. Yorùbá ṣe between 1999 and 2007. Southern minority by mistake, Fúlàní ṣe lẹ́yìn Yorùbá, southern minority by mistake ó bọ́ bẹ́ẹ̀, oṣù ọdún 5, ọdún 5 gan tiẹ̀ pé oṣù ọdún 4 àti oṣù mélòó kan lẹ́yìn yẹn ń sìn. Ẹ̀ wá tún ní Yorùbá ló tún kàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á wò dáadáa, ẹ jẹ́ ká wò dáadáa. Tá bá tiẹ̀ wá mú Yorùbá kalẹ̀, tá bá tiẹ̀ sọ pé Yorùbá kan la fẹ́ fà kalẹ̀ pé kó wá lọ ṣe, ṣé ẹni yìí ló wá tọ́ sí? Àbẹ́ẹ̀rí bí kò ṣe dà ní. Ọdún 21 ni ẹni yìí ti ń darí Èkó. Ìlú ti dorí kodò. Àwọn ọmọ oníjàgídíjàgan wọ́n ti gbàjọba. Ìyẹn lẹ fẹ́ fi ṣe president Nàìjíríà. Àti ìmọ̀ nǹkan tá à ń ṣe ń lu yìí, ààyè mọ́. Tinubu kẹ̀ lọ́nà wo? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ń pín ìtàn ajá tó bẹ̀rẹ̀ sí ń kan lè mọ́mù níbo? Ẹ má jẹ́ àṣe mistake o. Tá a bá tiẹ̀ ń wá representation fún Yorùbá ní national level, kì í ṣe irú àwọn Akínwùmí Adésínà wà ń bẹ̀, ọmọ Yorùbá ni. Báyọ̀ Ògúnlèsì wà ń bẹ̀, ọmọ Yorùbá ni. Ọ̀rọ̀ pé ó lè dogun, ó lè má dogun, ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ báyìí, ṣé kì í ṣogun ni? Ṣáà ti wà lójú ogun already báyìí ni. Àwọn ará ayé wa, wọ́n lọ attack wọn, gbogbo wọn sá, 5,000 people wọ́n ti di refugee sí Republic of Benin. Ààrẹ ni sọ ha nípa ẹ̀. Nígbà tó máa bí àwọn tó ń darí wọn bẹ̀, wọ́n ní wọ́n ń ṣe ọmọ Nàìjíríà, láwọn tá a jọ ń ṣèdè kan náà. Olórí ìlú dẹ̀ ní gbogbo Fúlàní tó bá wà ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá, Nàìjíríà ní gbogbo wọn. Ìlú kílù yòówù kan ti wá pé kí gbogbo wọn máa bọ̀. Èèyàn lòun fẹ́ gbòmìnira, ẹni terrorist ni. Èèyàn lòun fẹ́ ṣèjọba tòun fúnra wọn, pé òun fẹ́ máa darí ọ̀rọ̀ àwọn èèyàn, wọn láwọn fẹ́ máa darí ọ̀rọ̀ ara wọn fúnra wọn, ohun tí òyìnbó ń pè ní self determination, láì gbébọn, láì gbé nǹkan kan, ọ̀rọ̀ ẹnu lọ́kàn sọ. Wọ́n ń pariwo lórí rédíò, wọ́n ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń gbé flag káàkiri, ẹni terrorist ni wọ́n. Àwọn bandit tó ń pààyàn, tó ń gbọ́mọlé, wọ́n yìí gbé 200 school children lánàá alánà yìí ní Niger State, àbí Niger State kọ́? Ẹ pa àwọn yẹn ní terrorist, ẹ ń bá wọn negotiate, ẹ ń fún wọn lówó. Àwọn ọmọ tó gbé ní Kaduna, 180 million làwọn òbí wọn sọ pé àwọn san láti fi gba àwọn ọmọ wọn padà. Ẹni ká máa bá àwọn bandit, àwọn tó ń gbébọn, tó ń pààyàn, ẹni ká máa bá wọn negotiate, ṣùgbọ́n àwọn tó ń gbé flag. Anyway, kò lè jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa nígbà tó yẹ pé ṣèbí ìjọba kan náà ló wá sí Lekki toll gate, láwọn ọmọ tó ń kọ national anthem lọ́wọ́, tó gbé flag Nàìjíríà, tó ń wave ẹ̀ báyìí, ẹlẹ́nikẹ́ni ò kú, ẹni rọ́lá ń pa. Gómìnà kọ́kọ́ ní kò sí nǹkan tó jọ tó ṣẹlẹ̀, nígbà òyà ó tún ní ẹ ó ṣẹlẹ̀ lóòótọ́.
Òun kọ́ lòun rán wọn, làwọn yẹn bá ní òun ló rán wọn. Gbogbo ẹ̀ là ń rí, yẹ̀yẹ́ ara wọn ló ń ṣe. Ohun tó kọ̀ ṣe ni láàánú ni pé lórí yẹ̀yẹ́ tó ń ṣe yẹn, ẹ̀mí ti bá lọ, ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ó ti bá lọ. Àwọn dẹ̀ mú ní nǹkan yẹpẹrẹ bí ẹni pé kò jẹ́ nǹkan kan. Kò sí nǹkan méjì tí màá bá ààrẹ wa sọ ju pé àgbà ti dé. Tí àgbàlagbà báyìí ti ń dàgbà dé level kan, ṣe lọ́dẹ̀ máa ń ṣe bí ọmọdé. Tó bá ti ń di bẹ́ẹ̀, irú àgbàlagbà bẹ́ẹ̀, a kì í fi wọ́n sí ipò tí wọ́n ti máa máa darí ìlú. Ohun tí máa sọ fáàrẹ̀ ni pé kó jọ, kó máa padà lọlé, kó gbéjọba lẹ̀, torí bílùú ṣe rí yìí, ó ti fi hàn pé àwọn dẹ̀kọ́ ló ń darí ìlú mọ́. Ìyàwó wọn ti sọ rí, ó láwọn kan ti gbàjọba ọkọ òun. Ó pariwo ta nígbà náà, ó láwọn méjì kan àbáwọn ọkùnrin mẹ́ta kan, àwọn ló ń ṣèjọba ọkọ òun. Obìnrin náà tún bọ́ sọ́kọ̀ níbi ọdún kan sẹ́yìn, ó ní torí insecurity níbi tí ààrẹ ń gbé nínú Aso Rock pé òun láti kúrò ń bẹ̀. Ẹ jọ, kí ni ń ṣe wá ní Nàìjíríà? Obìnrin tó jẹ́ aya rẹ̀ tọ́jọ́ ń jí tọ́jọ́ ń sùn, ó níbi tóun ń sùn sẹ́ pé ààbò ọbẹ̀ ò bójú tó, kò bójú mu, pé kò sáàbò ń bẹ̀. Ó dẹ̀ torí ẹ̀ ó lọ Dubai, ìlú míì. Ìyàwó olórí ìlú ó kúrò ń lò lọ sílùú mi, gbogbo adẹ̀ ń wò, àdẹ̀ ṣàkíyèsí pé ẹ̀pà ògbóró. Àìmọye ọ̀rọ̀ lọmọbìnrin yẹn ti sọ tó jẹ́ pé kálá jẹ́ni tó láròjinlẹ̀ á ti sọ fáàrẹ̀ pé kó lọ jókòó.
To build a Nigeria that is not corrupt.
I bring you a message of hope.
We are going to spend a lot of resources on education.
Lórí kíni? Lórí irọ́. Lórí kíni? Lórí irọ́. Ṣé ti gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ? Wọ́n ní tó bá yẹ kó bàbá wa Awólọ́wọ̀ ti mọ̀ ń gbà yẹn ni, kán ti jẹ́ ká ra máa ṣe kíni, ká rọra máa ṣe ìjọba wa lórílẹ̀‐èdè Yorùbá wa jẹ́jẹ́, ká má lọ bá àwọn mẹ̀gòrò, àwọn mẹ̀súyà, ká má lọ bá àwọn mẹ̀pálàbé, mẹ̀gòrò, mẹ̀dógó. Ṣé àwọn tí a fẹ́ bá mú ìlú papọ̀ nìyẹn? Àwọn tí ìmọ̀ wọn kò ó yàtọ̀ sí ìmọ̀ wa, àwọn tí èdè wọn yàtọ̀ sí èdè wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ táwọn èèyàn ti sọ sílẹ̀. Mo ti sọ fún wa lórí ètò ìpè lálẹ́ yìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò ní gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè Yorùbá. A máa fi gbogbo ẹ̀ hàn wá ni, nítorí pé kí ni wọ́n ní ẹjọ́ là á kọ́ ká tó jà. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá: ìpànìyàn, ìjínigbé, ìpayínkeke, ogun, ogun nílé, ogun lóko. Gẹ́gẹ́ bí orin, ọjọ́ wo ni ẹ̀dá máa sinmi ogun?
Gbogbo ojú mi, gbogbo mú mi báyìí, igi ìkànnì wọn tún mú igi báyìí ní gbọ́nbẹ̀ ló tún dá mọ́ mi gbà gbà kàràgbà tó fẹ́ máa sáré báyìí, igi yẹn náà dá mọ́ mi tó ti di báwọn èèyàn ti dé tòsí, wọ́n wá mú igi pàwò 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 náà dá mọ́ mi báyìí, gbogbo ojú mi, gbogbo ara mi, gbogbo ẹ̀yìn mi báyìí, gbogbo apá mi.
Ìyẹn àwọn Fúlàní o.
Mi ìnú mọ́ rárá rárá, bọ̀ máa gbé mi lọ síbítù ìlàlẹ́ àná, mi ní mi inú mọ́ rárá rárá.
Iṣẹ́ tí Fúlàní ṣe.
Mo ti faint lọ ooo.
Ní ọmọ Yorùbá, ẹ ṣàánú lórí àwọn Fúlàní, wọn ti wọ́n pọ̀ ju iṣẹ́kíṣẹ́ náà ń ṣe, iṣẹ́kíṣẹ́ náà ń ṣe.
Gbogbo wọn náà ń gbọ́.
Iṣẹ́kíṣẹ́ náà ń ṣe o, ẹ̀yin ọmọ Odùduwà, iṣẹ́kíṣẹ́ náà ń ṣe lórí àwọn Fúlàní yẹ gbà wá o, ẹ ṣàánú wa.
Tàbá ń sọ fún un pé Fúlàní wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá.
Ẹ ṣàánú wa o. Fúlàní Bòròró ni àwọn náà ń ṣiṣẹ́ kíṣẹ́.
Fúlàní ti kàn ká gbogbo wa.
Ah.
President Buhari is trying, the economy is moving fine, and things are working well. You understand? Even as a president, he only has one house in Daura. You understand? So money is circulating and we are enjoying it. Those people who are complaining that Buhari is not trying, there is their own problem. You understand? So to me, I feel the country is moving smooth. Even if fuel of price has reduced.
Bẹ́ẹ̀ni, ṣé ń gbọ́ nǹkan tó sọ?
You can see that the President Buhari is trying, the economy is moving fine, and things are working well. You understand? Even as a president, he only has one house in Daura. You understand? So money is circulating and we are enjoying it. Those people who are complaining that Buhari is not trying, there is their own problem. You understand? So to me, I feel the country is moving smooth. Even if fuel of price has reduced.
To build a Nigeria that is not corrupt.
I bring you a message of hope.
Lórí irọ́.
We are going to spend a lot of resources on education.
Tó ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ọ̀rọ̀ tí wá débi tá a ti máa ṣe ibi à ń wí la dé yìí. Kí la fẹ́ gangan lórílẹ̀‐èdè ilé ayé yìí? Kí la fẹ́? Kí la fẹ́ gangan? Bí gẹ́gẹ́ bí orin yẹn ṣe wí, wọ́n ní ọjọ́ wo ni ẹ̀dá máa sinmi ogun? Ìgbà wo ni ẹ̀dá máa sinmi ọ̀tẹ̀? Ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lájò. Nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ò fara rọ ìpayínkeke, ìjínigbé, ìpànìyàn. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká dìde. Wọ́n tún wá lọ kó lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n tún fipá ń bá àwọn èèyàn sùn. Àwọn ọmọ wọn bá wọn sùn nínú ilé ìjọsìn. Mo ti sọ fún wa pé lálẹ́ yìí, a máa yẹ gbogbo ẹ̀ wò, a fẹ́ wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Pé bí a bá lọ tán lọ́ máa wá bá yín pé báyìí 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 tó lórí.
A fẹ́ tí àwọn olóyìnbó ń pè ní review.
Ẹ má dárúkọ ìjọ yín, nǹkan tó kàn ṣẹlẹ̀ ní kẹ́ sọ. Ẹ jọ̀ọ́, báwo ni ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, ìyá wa?
Ní alẹ́ àná.
Ẹ máa bá wa tẹ ọ̀kan tẹ bá ń gbọ́ wa dáadáa.
Ẹ jẹ́ sọ̀rọ̀ sókè dáadáa mọ́.
Ìgbà tó di around to 1 ni àwọn people yẹn wọlé dé. Kódà tó di wípé wọ́n wọlé, woman kan ní opposite bẹ́ẹ̀ yẹn, woman yẹn bọ́ta láti tọ̀. So woman yẹn ló kọ́kọ́ rí wọn, ó wá tọ́ná sí wọn pé, "Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀?" So "Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀" tí woman yẹn sọ, bọ́n ṣe sọ okùn sí lọ́rùn nìyẹn. Wọ́n bá ní kó níṣó pé Ní nǹkan bíi tó 1.
Nídàjí èní 3. Lóru èní mọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Nídìí oṣù kọkànlá yìí.
Bẹ́ẹ̀ ni, lóru mọ́jú. Obìnrin yẹn wá ń pariwo kó ń ṣàánú òun, kó ń fòun lẹ̀, ṣùgbọ́n ariwo máìkì orin tó ń kọ kò jẹ́ kí anybody gbọ́ nínú church. Bọ́n ṣe fokùn wọ́ woman yẹn wọ church nìyẹn. So wọ́n dẹ̀ operate láti nǹkan bíi tó 1 títí di past 2. Wọ́n rape àwọn obìnrin mẹ́ta Tán disvirgin wọn.
nínú ṣọ́ọ̀ṣì.
Wọ́n rape àgbàlagbà kan.
Ẹ̀jẹ̀ wà láṣọ yẹn, dà sáré láṣọ yẹn, ẹ káṣọ yẹn wá, ẹ má sọ̀rọ̀ yín lọ.
So
Láti jọlé wọlé, ẹ má rí, a máa fídíò ẹ̀jẹ̀ yẹn, ẹ má rí.
Wọ́n rape wọn, wọ́n dẹ̀ gba gbogbo
Inú ẹ jẹ́ kó kó jáde inú a ò ní gbé wọnú ṣọ́ọ̀ṣì.
Wọ́n gba gbogbo Phones àwọn tí wọ́n wà ní inú church. Wọ́n dẹ̀ kó wọn lọ ní òòrùn náà gan ni wọ́n kó wọn lọ. Wọ́n bọ́ àwọn aṣọ tó wà lọ́rùn wọn, ó kù bọ́tà nídìí olùṣọ́ yẹn.
Olùṣọ́ ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ojú gbogbo ìjọ ni wọ́n ṣe ń rape wọn?
Ẹnì Ojú gbogbo ìjọ ni.
Ah.
Láàrin ìlú.
Bẹ́ẹ̀ ni, ojú gbogbo ìjọ ni.
So ní òní wọ́n kó wọn lọ, wọ́n dè wọ́n bí ẹni tó ń di ẹran ni.
Ṣé wọ́n mọ́tò lọ gbá àbọ̀kadà?
Wọn ò gbé mọ́tò wá o. Ìbọn tó wà lára wọn, AK-47 ní.
Ṣé ń gbọ́?
Ọ̀tá ìbọn tó kún ara wọn.
Wọ́n máa ní security wà.
Wọ́n dẹ̀ wọ bàtà gbìngbìngbìn wọnú bẹ̀yẹn, gbogbo bẹ̀yẹn ni wọ́n tú ká. Wọ́n dẹ̀ sọ pé owó dà, owó dà, kò sówó. Tó ń gbà tí wọ́n dẹ̀ kó wọn lọ, wọ́n ti padà pè láàárọ̀ yìí.
Bá ṣe broadcast.
Wọ́n ní ká lọ wá 10 million wá fẹ́yàn
Ẹ jọ̀ọ́, bá wa ṣe ẹ.
Broadcast yẹn, 10 million fẹ́yàn kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ká wá 10 million wá fẹ́yàn kọ̀ọ̀kan o, pé tí a bá ti wá wá títí ìrọ̀lẹ́, pé àwọn máa pa wọ́n ní òun.
Èní yìí ló ṣẹlẹ̀ ní 3. Ẹ ṣèbí.
Pé ìwìnà wa ó ní assist mi, ó ní ràn mí lọ́wọ́. Last time tó wálé, ó sọ pé, "Daddy mi, ẹ má worry o, tẹ́ bá ti ní dídì kan, ẹ máa sọ fún mi, wọ́n ràn yín lọ́wọ́." Wọ́n ṣe ó promise me so many things. Kò yé mi. Wọ́n gbogbo àgbáyé ọ̀rọ̀ mi lọ́wọ́ káwọn jẹ́ kí ìyà jẹ mí gbé ìyà ló dé yìí.
Ọmọ tí wọ́n pa ní, arábìnrin tí wọ́n pa ní Côte d'Ivoire, Ìtùnú Babalọ́lá. Àwọn ọmọ Yorùbá, ibo ni à ń lọ? Ibo la dojú kọ? Ìgbé ẹkún, ìgbé ike.
Orúkọ mi ní Ọ̀gbẹ́ni Babalọlá Àbáyọ̀mí.
Ìpayín keke nílẹ̀ Yorùbá lọ́tùn lósì.
Èmi ni bàbá ọmọ tó ṣaláìsí. Màmá ẹ̀ sick, màmá ẹ̀ ní stroke, ó dẹ̀ ń assist mi lórí ẹ̀. So ọmọdé ẹ̀mọ̀ ẹ̀jẹ̀ ọmọdé a fẹ́ wá iṣẹ́ pé kó náà wá stable. Mo sọ fún pé ibi tó wà yẹn ti jìnnà jù. Wọ́n á sọ last ní pé kí n wá wò níbẹ̀ yẹn. Mo sọ pé lágbára Ọlọ́run, ó ń gbà sọ pé wọ́n á release ẹ̀ before December, pé èmi bá ti release ẹ̀, òun bọ́ àlera ni kódà màá wá. That's what I told her tí mo bá sọ kàn ẹ. Lóòótọ́ àtòdodo, 2019, precisely either November or December, ó wálé. Nígbà tó wálé ẹ, ó lò bí ọ̀sẹ̀ 3 àbí 4 bọ̀ látọ̀ wọ́n pè é pé àwọn ò lè fọ́ ilé rẹ̀. Kò fìgbà kan gbé Burkina Faso rí, kódò fàáyì náà ni ó wà. So wọ́n pè pé àwọn ò lè fọ́ ilé ẹ̀. Ó dẹ̀ padà dé. Àwọn méjì ní ẹjọ́ ń gbé. Ẹnìkejì ẹ ló pè é. Nígbà tó dẹ̀ dọ̀hùn, ẹnìkejì yẹ sọ fún pé òun mọ ẹni tí ọwọ́ ajalè lé wọn tó lóun rí gbà tó wálé. Ó dàbí pé ó ti ẹ̀ gún ní ọ̀bẹ gan. So ó jẹ́ pé wọ́n dà mọ́. Gbà tó ń dé, òun lọ sí police station láti lọ rí report. Ibi tí mistake, ibi tí problem wà ní pé DPO police station yẹn, ẹ̀gbọ́n ẹ̀ tó wá jalè lè tó wá fi tó wá jẹ́ ẹrù ẹ̀kọ́ ni. DPO yẹn wá bá a sọ̀rọ̀ pé òun fẹ́ fún ní ₦100,000, pé kó gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n á sọ pé ṣáídà kí ẹni yẹn kó kó ẹrù òun tó kó fóun, pé torí nǹkan tó kó ọwọ́ ti ₦300,000, ọ̀kún fún ní ₦300,000. DPO yẹn wá sọ fún pé kó máa lọ, pé àwọn get back sí. The next thing wọ́n máa ṣe ni pé gbòdì the third day, DPO yẹn wá mú àtàwọn ọlọ́pàá mi, wọ́n á mú ọmọ kékeré kan lẹ́yìn pé àwọn tí ń wọ́ ọmọ yẹn láti bí oṣù kan àbọ̀sùn 2, pé wọ́n sọ pé òun ló wá bọ̀ ọmọ yẹn. Kò sí nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀. So wọ́n á pa case pé ọjà lè tì, wọ́n á sọ di child trafficking problem, pé ní ó dẹ̀ pè mí jọ́ tí wọ́n arrest ẹ̀ látọ̀ pé, "Daddy, wọ́n ti wá gbé òun o, wọ́n ti wá gbé òun o, òun ti ń lọ sí police station." Mo ní lágbára Ọlọ́run, Ọlọ́run àfìdí òdodo múlẹ̀ padà. Èmi lérò pé bóyá bí nǹkan ti wá Nàìjíríà, téèyàn lọ police station tí wọ́n á gbọ́, tí wọ́n á ṣe ìdájọ́ òdodo ni. Ìgbà yẹn wá ni pé kó tó wá di pé kí ni ẹ wá ṣe kòró wá bẹ̀rẹ̀, mo sọ fún mi pé wọ́n sentence òun sí 20 years in prison yẹn. Wọ́n wá sí débi pé kápẹ́ yẹn sẹ̀ nìbàdàn bíi, wọ́n á gbé lọ sí prison nílọrin, about 4 hours drive ní sí ibi tí ìṣẹ̀lẹ̀ gbé ṣẹlẹ̀. Mo wò pé àlè lọ bẹ̀rẹ̀ àsìkò kòrò. Mo á wá link Honourable Àbíkẹ́ Dábírí, mo á fi tó wọn létí. Wọ́n sì mọ àwọn náà wá sọ pé sí mo mọ̀ pé kòrò wà ní late 2020.
So wọ́n sì mọ̀ pé kòrò àbí àsìkò kòrò tí àyìn ò sá lè jáde òní. Wọ́n sì mọ̀ pé kòrò wà, pé àwọn aṣẹ́ lórí rẹ̀. Later, ìyẹn ní May or April of this year, ní July, I have link láti rí Honourable Buhari tó jẹ́ member representative of mọ́lẹ́nìkan tó mọ̀ àti Honourable Teslim Fọlárin. Mo lọ rí wọn, wọn náà bá take ọ̀rọ̀ yẹn up dé sọ́dọ̀ Honourable Abike Dabiri. Wọ́n dẹ̀ pè mí pé kí n má worry o, pé Nigeria government will take up everything, pé àní a máa sponsor lawyer àti gbogbo ọ̀rọ̀ yìí, pé kí n má worry. Ìyẹn ni mò ń keep on lé lórí. Èmi àtọwọn ẹjọ́ ń sọ̀rọ̀. Títí di Wednesday ibi ẹjọ́ sọ̀rọ̀ last week, ó lóun sọ́fà níbẹ̀ yẹn púpọ̀, gbé ìyá kan wá sí ibi tó ń wà yẹn pé victimize wọn ní kọ́mọ̀ wọ́ọ́rì kò mọ̀ mọ́ra, pé àsìkò tí ó kù bẹ́ẹ̀ ó ti fẹ́ tó pé á kú ò. Wọ́n bá pa ọ̀nà ẹgbẹ́ Àbíkẹ́ Dábírí sọ̀rọ̀, ó dẹ̀ fún mi fi mí lọ́kàn balẹ̀ pé lọ́ọ̀yà yẹn ti fún lọ́ọ̀yà tí wọ́n fẹ́ ṣe case yẹn àti fún lówó, pé yọ àpì wọ́n gbé case yẹn kúrò ní, wọ́n gbé kúrò ní prison yard tí wọ́n gbé sí yẹn wá sí capital wọn. Wọ́n wá àpì pé wọ́n dẹ̀ release ẹ̀ fún wa before December. Tí mo lérò ní àfi bó ṣe di àárọ̀ Monday ní ẹ kò pè mí níwá alẹ́ Sunday bí ọ̀nà ìgbà tí Àbíkẹ́ Dábírí pè mí pé báwo mo ṣe gbúrò ọmọ yẹn sí. Mo ní mo pe nọ́mbà rẹ̀, nọ́mbà rẹ̀ ọ̀lọ́. Ó wá ní pé nọ́mbà rẹ̀ ń lọ, pé kò gbé. Ó wá ní kí n send nọ́mbà yẹn sí òun. Ó wá pè mí padà pé ó dàbí ẹni pé ó sick, wà lọ́sípítù. Àmọ́ lọ́sípítù ẹ̀wẹ̀ ní ìgbọ́pọ̀ mi wà lọ́sípítù, ó wà lọ́sípítù. Everybody mọ̀ it's very agile, kò sick rí, kò sick rí. Mo wá wà surprise á jẹ́ pé wọ́n sọ pé ó ní diabetes. Ṣé bí ẹ bá ní diabetes èyí ní mọ̀ pé ó ní diabetes ni? Meanwhile, mo rò pé ó ti kú nígbà yẹn. Àárọ̀ Monday, ọmọ mi kàn lọ toilet, ọmọ mi yẹ fóònù wò, ọkàn rí obituary rẹ̀ lórí Facebook, bí ẹ ṣe tẹ̀ sórí Facebook. Ah, mo fẹ́ fọ́ ìsọ̀lẹ̀ níbí báyìí. Ah, kí ló dé? Irú aláwo lélẹ̀. Ìgbà tí ẹnìkan tó wá pé àbúrò mi kan pé ó ń yọ ẹ̀jẹ̀ lẹ́nu àti nímú, rárá, fídíò kan tí wọ́n sọ bí wọ́n ṣe ń ti lọ sórí trolley ẹ̀ ní hospital yẹn, wọ́n nu ẹ̀jẹ̀ àti ẹ̀jẹ̀ níjáde nímú rẹ̀ àtẹnu rẹ̀. Kí ló dé? Ó ti pé ìwé náà wá, ó ní assist mi, ó ní ràn mí lọ́wọ́. Last time tó wálé, ó sọ, "Daddy mi, ẹ má worry o, tẹ́fà tí ń dídì kan, ẹ máa sọ fún mi, wọ́n rìn lọ́wọ́." Wọ́n ṣe ó promise me so many things. Tí ọ̀rọ̀ bá rẹ̀ ti dojú bó ṣe wà ń bẹ̀rẹ̀ gan, máa pè é pé àwọn ẹgbẹ́ àtàwọn àbúrò ẹ̀ sí bá ní kí n má worry. Ní September 9 ní bá di mi organize bó ṣe wà nínú prison yard yẹn fún ẹni fún caterer kí wọ́n máa fi cake tó ń ṣe, ó ṣe cake, ó ṣe oúnjẹ, wọ́n kàn wá gbé bá mi lé òun ló ṣe oúnjẹ owó láti bẹ̀. Nítorí tó bí ọmọ tó dàgbà tó bẹ́ẹ̀ kò yé mi. Wọ́n gbogbo àgbáyé ọ̀rọ̀ mi lọ́wọ́ káwọn jẹ́ kí ìyá jẹ mí gbé ìyá lélẹ́yìí. Kò sí tí wọ́n fẹ́ pé mo gbàdúrà, mo sápá pé pàdé mo sà ó pè tí mo expect ni pé màá celebrate ẹ̀ tó bá dé ìgbà pé òkú ẹ̀ ní gbé bọ̀ àbá mi lé. Tí mo rí ni ẹ̀, mo fẹ́ ìdájọ́ òdodo lórí rẹ̀, pé kí wọ́n wádìí ikú tó pa àti pé ṣé nǹkan tó ṣe tí wọ́n sọ pé ó ṣe ẹ̀ ṣé sọ́wọ́ tí pé kí wọ́n fi sẹ́wọ̀n 20 years.
Ẹlẹ́ẹ̀kejì, ṣé wọ́n olómú ẹ̀sùn lọ sí police station? Ṣé bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ń ṣe ní gbogbo àgbáyé? Gbogbo àgbáyé ó gbà mí. Èyí ẹrù ẹ̀, wọ́n sọ ẹrù ìrìnàjò ìdí dáadáa, wọ́n gbé kúrò nígbà yẹn nígbà téèyàn sẹ́ bí bàtà ṣe kóòtù tá a sì dájọ́ rẹ̀ níbà yẹn, tá a lọ rí fi sẹ́wọ̀n nílọrin pé kọ́ lọ rí kú síbẹ̀. Nǹkan kò ṣe kò sick. Nígbà bóyá gbà tí wọ́n rí pé Nàìjíríà government fẹ́ gbé case ẹ̀ dìde, torí Honourable Àbíkẹ́ Dábírí sọ fún mi pé àti sanwó fún lọ́ọ̀yà tó fẹ́ sí case ẹ̀, tó tún wáyà lẹ́nu pé lọ́ọ̀yà náà wọ́n tún wá sọ pé sanwó hospital. Bóyá gbà tí nǹkan ti bàjẹ́ tán, tẹ́lẹ̀ sí nǹkan náà tó ti bàjẹ́ tán, ní ránṣẹ́ pé lọ́ọ̀yà ní ránṣẹ́ pé ambassador bẹ̀ẹ́ ní tó wá gbé tọ́dún tó wáyé pé èèyàn bá sì kí wọ́n gbé lọ sí hospital lójú ọjọ́, kò ní máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu bí ẹ ṣe ń ti trolley ẹ ti lọ lórí trolley ẹ lẹ̀jẹ̀ jáde mú ẹ̀ ní jáde lẹ́nu ẹ̀ ní wọ́n fi handkerchief ní wọ́n fi nù wọ́n so wọ́n send fídíò yẹn sí wa. The worst part of it ni pé ọ̀rẹ́ ẹ̀ ní àjọ mẹ́jọ lọ sí police station, wọn àmọ́ òun lẹ̀, òun nìkan tó wọ́n pé òun fẹ́ ìdájọ́ òdodo, òun ni wọ́n mú. Wọ́n fi ọ̀rẹ́ yẹn lẹ̀ kókó ẹ̀yẹ máa lọ. Nàìjíríà gọọmẹ̀ntì ẹ̀ lọ síbẹ̀ láti ẹ̀mbáṣì, wọ́n lọ sínú ilé yẹn, wọ́n lọ́ọ̀yà tí wọ́n kọ́ gbà ọ lọ sínú ilé yẹn lọ ìwádìí lọ́dọ̀ landlord. Ó ní àwọn ọmọ yẹn kì í gba àlejò. Landlord jẹ́rìí, àwọn àdúgbò jẹ́rìí, wọ́n gbé rọ́mọ ni. Lẹ́yìn ìgbà tí mo gbọ́ ìròyìn, mo pe PA Honourable Àbíkẹ́ Dábírí, mo sì máa ń pè wọ́n. Àwọn náà dẹ̀ sọ fún mi pé lóòótọ́ náà ti gbọ́ lálẹ́ Sunday ìjọ yẹn pé bọ̀tà àwọn bá sì lè sọ fún mi. So Honourable Àbíkẹ́ Dábírí náà dẹ̀ bá mi sọ̀rọ̀ pé kí n má worry, pé àwọn máa take care gbogbo nǹkan tó yẹ káwọn ṣe, pé case ẹ̀ ò ní dúró, pé wọ́n máa ṣe ìwádìí ikú tó pa. Wọ́n dẹ̀ bí mi lè pé kí ni mo fẹ́. Mo ní mo fẹ́ kí wọ́n bá mi gbókùú ẹ̀ wálé, mi fẹ́ kó gbé sájò, wọ́n gbọ́dọ̀ sí òkú ẹ̀ bí òkú adìẹ. Ọmọ ọmọ gidi ni sí mi lóòótọ́, ó kéré, ó kú, ó fi kú gbàgbà, but ojúṣe rẹ̀ ní family.
To build a Nigeria that is not corrupt.
I bring you a message of hope.
We are going to spend a lot of resources on education.
Tọ́, ẹ̀yin èèyàn wa nílé lóko, ṣé ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin yẹn? Mélòó mélòó ẹ̀ tójú wa máa ń rí àwa tá a rìnrìn àjò. Tí ìlú wa bá dáa ni, ṣé kò ń ṣe ìlú wa ni gbogbo wa máa jókòó sí lórílẹ̀‐èdè Yorùbá yẹn? Wọ́n ní bí ọwọ́ eku, ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lówe pé bí ọwọ́ eku ṣe kéré mọ́, bẹ́ẹ̀ náà ló ṣe ń fi nǹkan èèyàn ojú. Bílẹ̀ wa bó ṣe rọra rí nílẹ̀ Yorùbá yẹn, bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan tó a bá ń ṣe bẹ́ẹ̀ ló máa tó wa jẹ. A ní máa rìn kákàkiri, àwa ló máa rí la máa lọ fọ toilet, la máa lọ fọ ṣáláńgá ní Amẹ́ríkà. A máa fi orílẹ̀-èdè Yorùbá lẹ̀, a máa wá sí UK ń bí, a máa bá wọn máa kólẹ̀, máa gbálẹ̀ kiri àgbáyé. A dẹ̀ ní orílẹ̀-èdè tiwa, a dẹ̀ ní àwọn olóṣèlú tiwa ń bẹ̀ tó ń parọ́ fún wa. A máa ṣe gbá fún yín, a máa ṣe àwo fún yín. Wọ́n ti tún pín ìrẹsì, wọ́n ti ń pín ẹ̀wà kákàkiri sìn, wọ́n ti gbégbá ìbò èmi tó ń bọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ wo la máa rìn káàkiri? Àwọn kan náà tún máa fẹ́ gba ilẹ̀ Morocco, wọ́n á gba Libya, wọ́n á náà wọ́n fẹ́ wá sí òkè òkun bí. Àìmọye àwọn èèyàn tó ti kú sórí omi. Ilẹ̀ Yorùbá ń ṣe ọ̀fọ̀, ẹkún nílé, ẹkún lóko. Bọ́kùnrin ṣe ń ké lobìnrin ń ké. Ọjọ́ wo la máa sinmi ogun? Ẹ̀yin Afẹ́nifẹ́re, ṣé bí Awólọ́wọ̀, bàbá wa Awólọ́wọ̀ ṣe fi ilé lẹ̀ fún yín nì? Ẹ dẹ̀ tẹnu mọ́ restructuring, tẹ mọ̀ pé kò hàn ní fún yín. Ẹ̀yin lẹ́ni lẹ́yìn, kò sí nǹkan tó le. Tẹ bá sọ pé ẹ ṣe mọ́, ẹ lè kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà without even Nigerian government, wọ́n lè fipá mú yín. We can do it. Gbogbo document tó kó jọ pọ̀ pé wọ́n fi so wá pọ̀ gèǹjẹ ní mo lè ṣètò lé lórí gèǹjẹ ní. Kò sí document kan tó wà legit ní gbogbo àgbáyé. Ìgbà tí à ń bọ̀ lọ́rùn tá wà nínú ìyá wa, kò sẹ́ni tó fi document kankan Tó fi wà ní, tó fi gbé nínú ìyá ẹ̀, inú ìyá wa lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ mọ gbogbo àwọn àṣírí yìí, ẹ fẹ́ kúrò lórí ilẹ̀ torí pé kí ni àwọn nǹkan tẹ́yin náà rí ń bẹ̀. Tẹ bá dẹ̀ gba ilẹ̀ yín, tẹ bá gba ilẹ̀ wa ní kí ni làlàáfíà máa dé bá wa. Ogun nílé, ogun lóko. Bọ́mọdé ṣe ń ké làgbà ń ké, bóbìnrin ṣe ń ké lọkùnrin ń ké. Gbogbo àwọn ọmọbìnrin wa tó bá ti wọ́n sá kúrò nílẹ̀ Yorùbá, wọ́n lọ sílẹ̀, wọ́n lọ ṣe àtìpó nílùú onílùú, ibẹ̀ náà ti ń ka àgbákò. Bọ́n bá wọn sùn pẹ̀lú pá, wọ́n á ṣe wọ́n ní jàǹbá. Àsìkò ti tó o, àwa ọmọ Yorùbá. Àsìkò ti ṣe kí ni? Àsìkò ti tó, ẹ jẹ́ ká wá máa lọ́lé tiwa. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Bọ́kùnrin ṣe ń ké lóbìnrin
Mo fẹ́ tiẹ̀ rí ojú ẹni tó pa mí ní ọmọ gangan, ẹjọ́ tó rọ lọ ẹ kí n rí bí mi ò tiẹ̀ lè ṣe ọkàn fún Ọlọ́run máa bá ń dájọ́ fún ọ, kí n rí ojú ẹ̀, kí n mọ ẹni tó pa mí lọ́mọ.
Èmi ìtún leléyìí náà o. Ó ṣe jẹ́ pé àwọn ọmọbìnrin wa ara kan ń pàdánù náà kàn pa wọ́n.
Àti palẹ̀mọ́ ṣọ́ọ̀bù, so a kọ̀ rí àwọn boys tó ń sáré, a dẹ̀ sáré náà tẹ̀lé wọn. Bá ṣe sáré àti wọnú gate, in fact mo ṣubú gan, wọn àti mọ́mì mi gbé mi dìde. A dẹ̀ ti wọnú gate, anti gate, ẹni náà ń gba gate yẹn mọ́ wa lọ́wọ́, bọ́ a release gate yẹn, a tún ti padà, ó ń gba gate yẹn mọ́ wa lọ́wọ́. A ráyè rí hook yẹn fi sí ibi gate yẹn. So nǹkan tó dẹ̀ sọ next ni pé òun máa yìnbọn o. Àti kò tiẹ̀ tí ì sọ tán, àbúrò mi dẹ̀ ń sáré lọ pé dádì mi.
Ó sà ń tiraka pé kó sí géètì yẹn, mo sá di géètì yẹn mú. Ibi tí last born mi yẹn, ọmọ tán pa Mọ̀ṣúra, tó ti fẹ́ lọ pé dádì wọn. The next tí mo ń gbọ́ tí ọlọ́pàá yẹn sọ, "I will shoot." Mi ti àwọn ọmọ ọlọ́pàá ni. Mo sà ń gbọ́ tẹ́ni yẹn sọ pé, "I will shoot o." Kódà kò tí ì wí délẹ̀.
A fi gbọ́ àwò bọ́lọ́pàá yẹn ṣe yìnbọn nìyẹn nínú compound. Wọ́n ti wọ compound already o, nínú compound bó ṣe pa ọmọ yẹn, bó ṣe yìnbọn lọ́mọ yẹn. The next thing tá a gbọ́ tí ìyá wọn kàn ní pé, tí ìyá wọn pé àǹbó ni ìbọn ti dún, tọ́tọ́ kan máa gbọ́ ni pé, "Mọ́mì, wọ́n ti yìnbọn lù mí lẹ́sẹ̀. Mọ́mì, wọ́n ti yìnbọn lù mí lẹ́sẹ̀." Wọ́n ṣàṣe wa bẹ́ẹ̀ mi ṣe sáré gbọ́ nígbà gbà tí èmi gbọ́ lèmi náà ń wò pé kí ló ń ṣẹlẹ̀ tí máa jáde báyìí, mo kàn bá ọmọ mi nínú ẹ̀jẹ̀ ni, nínú ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ sùn bẹ́ẹ̀. Mo ṣáà ti mo ti gbé, mo ṣe gbé báyìí gidigidi báwọn àwọn neighbor mi wọ́n ṣàṣe ẹ̀pìn yẹn bá ṣe rọ́ọ̀ṣẹ̀ lọ sí Randle Hospital yẹn. Ìgbà dé Randle Hospital náà ní kí ló ṣẹlẹ̀? Mo ní ọlọ́pàá ni, ọlọ́pàá ni. Wọ́n ṣàfún wa ní first aid. Ibẹ̀ ní doctor yẹn ti sọ pé ìbọn yẹn ò pé báyìí. Mo ní close range, àwọn ní close range yẹn because tí àyẹn ti pọ̀ jù níbi ìtàn ni kí yẹn ti bà tó ti bleed gan seriously. Wọ́n bá ní àwọn ò ní lè ṣe nǹkan tó wà níbi, wọ́n wá refer wa lọ sí Ibobi. So ìgbà tá a gbé dé Ibobi ní doctor bá náà wà lọ́n strike, wọ́n bá refer wa lọ sí military hospital. Àwọn oníbọ̀ mi tó tẹ̀lé mi bọ́n ṣe ní ká padà wá sí Havana nìyẹn. Ìgbà máa fi dé Havana, àwọn dókítà tó máa jáde sí wa, ibẹ̀ náà ti confirm wa ní ọmọ ẹ̀ ti lọ, ó ti kú. So òkú ẹ̀ bá ṣe gbé òkú ẹ̀ láti gbé padà. Ó yẹ kó máa mójú àwọn tí wọ́n fẹ́ gbà eléyìí pé à ń fowó bribe ká tó rí employment. Ó yẹ kó stop, because èmi believe tó bá jẹ́ pé ọlọ́pàá tó ń gbà tí orí ẹ̀ bá pé, èèyàn ò ní déédéé gbébọn kó déédéé máa yìn síyàn. Ìjọjọ́ that same day, armed robber ò jà ní street. That same day, wọn ò jà ní street wa rárá àtọ̀. Ẹ sọ pé ẹ ń raid káàkiri, ẹ kàn ń kó àwọn èèyàn káàkiri, ẹ ń raid káàkiri, ẹ ń kó èèyàn káàkiri. It is normal. Àgọ́ ọmọdé bá rí àwọn èèyàn tó ń sá káàkiri, èèyàn á sá. Reform tó yẹ kí ọdún Nàìjíríà, ìjọba Nàìjíríà wọ́n gba àwọn tó ń gbà sí ọlọ́pàá, ó bá necessary pé kó máa test brain, because gbogbo èèyàn kan náà lèèyàn kàn déédéé máa lè gbébọn lé lọ́wọ́, because èmi ò rò pé ẹni tó gbébọn lé lọ́wọ́ tán pè ní tó jẹ́ Nigerian police, èmi ò rò pé ó wà normal, because tó bá wà normal ni ò ní rí ọmọ kékeré 18 years, ọmọ gbogbo ẹ ẹ 18, ọmọ ìdúmọ̀ 18 kó yìnbọn sí i. Skirt ẹ gown ló wọ̀, kó wọ́ ṣòkòtò, tọ́ba ní àwọn boys tó ń ṣe pátá ni.
Ìdájọ́ tó tọ́ tó yẹ kán bá mi ṣe fọlọ́pàá yẹn. Ikú ìdí tó fi pa, ìdí tó fi Ìdí tó fi pa, tó fi wọlé wá pa ọmọ, tó ní "I will shoot", tó dẹ̀ ń wo ọmọ nínú compound, "I will shoot", tó dẹ̀ náà ìbọn yẹn ti direct, tó dẹ̀ fi pa. Ìdí tó fi pa, kán máa béèrè lọ́wọ́ ẹ̀. Ìdájọ́ tó tọ́ tó yẹ, kán bá mi ṣe fún un. Gbogbo nǹkan tọ́mọ ẹ̀dẹ̀ ló máa ṣe fún ìgbà tó wà láyé, kán ṣe fún mi, kán ṣe fún mi. Nǹkan tọ́mọ ló máa ṣe, òun máa ra lé fún mi, mọ́mì ó máa ra mọ́tò fún mi, kán ṣe gbogbo ẹ̀ fún mi, kán dẹ̀ bá mi rán náà lọ sárùn alákejì, kán jọ lọ máa ṣèdájọ́ ara wọn lọ́hùn.
Tọ́ ṣe tún rí èmi ìtìlẹ̀ tún rí yẹn o. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Nígbà tẹ́ bá kó àwọn ọlọ́pàá wá sílẹ̀ Yorùbá tán sọ èdè Yorùbá, ẹ gbọ́ òyìnbó, èdè Gẹ̀ẹ́sì ló ń sọ, "I will shoot", máa yìnbọn mọ́ ẹ, máa yìnbọn mọ́ ẹ. Ẹ lọ gbé Mègórò, Mèsúyà, Mèdánkùà, Mèdógó, àbí ọmọ Yánmírín, ọmọ nílẹ̀ Ìgbò, kí wọ́n máa ṣọlọ́pàá nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ Fúlàní kí wọ́n máa ṣọlọ́pàá nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan tó ń rán wa lọ sí ọ̀run àpàpàǹdodo nìyẹn. Kò sẹ́ni tó máa nífẹ̀ẹ́ gẹ́gẹ́ tó máa nífẹ̀ẹ́ ju ọmọ ẹ̀yà ẹ lọ. Nílùú yìí, United Kingdom la wà, ní England, ọlọ́pàá àwọn ọmọ English náà ń ṣe ọlọ́pàá wọn bẹ́ẹ̀. Scotland ni mo wà bí, gbogbo ọlọ́pàá wọn bí Scottish ni gbogbo wọn. Ìlú kan náà dẹ̀ ni, owó kan náà náà jọ ń ná, ṣùgbọ́n ẹ̀yà oníkálukú, ọlọ́pàá wọn náà ń lò. Wọn ò lọ gba ọlọ́pàá, wọn lọ mú ọlọ́pàá kan wá láti ọmọ England. Àwọn Ireland náà, mo gbàgbọ́ pé bọ́wọn náà ṣe máa ní ọlọ́pàá tiwọn nìyẹn. Oníkálukú ní ọlọ́pàá tiẹ̀ láti dáàbò bo ara ẹ̀. Ìdí nìyẹn ètò tí à ń ṣe lálẹ́ yìí, ètò ààbò lórílẹ̀‐èdè Yorùbá, ètò ààbò mẹ́hẹ lórí ilé gbígbé la fẹ́ sọ ni, ṣé lórí ètò ìwòsàn ọ̀fẹ́ la fẹ́ sọ ni, ìpànìyàn la fẹ́ sọ ni, ìjínigbé ni, ìbánifipálòpọ̀ ni? Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ dẹ̀ dúró síbẹ̀, ẹ pariwo restructuring, ẹ fi ń tàn wá. Ẹ ti mọ̀ pé kíní yìí ò lè bọ́ sí i. Gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ṣe máa ń pa lówe wípé kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàǹbàrí, màá yà mọ̀nà kú. Àwọn Gàǹbàrí yẹn lẹ wá ń bẹ̀bẹ̀ sí láti gba restructuring lọ́wọ́ wọn, àbí restructure dẹ̀ lẹ fẹ́ gbà lọ́wọ́ wọn. Ẹ wá ń bẹ Gàǹbàrí láti gbé lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin ọmọ níbi níran, ẹ̀yin ọmọ nílé ọlọ́nà, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ mọ̀ lọ́kàn yín pé kíní wọn lè fún yín. Ẹ wá ń fi àwọn ẹ̀mí àwọn èèyàn wéwu. Tó bá jẹ́ pé owó lẹ̀ ń wá, owó wà nílẹ̀ Yorùbá. Tá bá ti ní ìjọba tiwa, kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe nílẹ̀ Yorùbá tí ẹ lè ṣe. Ṣé ètò ilé ìwòsàn ni? Ṣé ètò ọkọ̀ ojú omi ni àbójú irin? Kò sí, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló wà ní orílẹ̀-èdè tá a wà yìí. Gbogbo bẹ̀ yẹn náà ti ń rí owó. Kò sí ẹni tó máa bá yín dù ú. Ẹ̀yin lẹ nìkan yín, ẹ̀yin lẹ máa máa ṣe alákòóso ẹ̀. Gbogbo àwọn ọmọ yín ló máa wà bẹ́ẹ̀ tó máa máa ṣiṣẹ́. Àwa la máa máa sọ fún àwọn àjòjì kan tó wá bá wa ṣiṣẹ́ bí a fẹ́ wọn àbí wọn a fẹ́ wọn. Ṣùgbọ́n nísìnyí, a ṣẹ̀ ní láti lọ gba àṣẹ láti ọ̀dọ̀ àwọn Gàǹbàrí, àwọn Mègórò, àwọn Mèsúyà, àwọn Mèjábàtà, Mèránbàtà. Àwọn láṣẹ máa lọ máa gbàṣẹ lọ́wọ́ wọn ká tó kọ́ ètò, ká tó kọ́ ilé ìwòsàn sílẹ̀ Yorùbá, ká tó ṣe omi nílẹ̀ Yorùbá, ká tó ṣe ètò iná nílẹ̀ Yorùbá, a máa kọ́kọ́ lọ gba àṣẹ. Ìdí nìyẹn ló ń rán àwọn èèyàn wa, pẹ̀lú èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan pàápàá. Gbogbo àwọn nǹkan tó lé wa kúrò lé nìyẹn. Ṣé àwa Yorùbá á dẹ̀ rò pé a gbọ́n ni? Màá sọ pé bá ṣe gbọ́n tó, bẹ́ẹ̀ náà la ṣe gọ̀ tó. Àwa la là ń sá kúrò nílé, àtolówó wa àti tálíkà wa, gbogbo wa la ti sá kúrò lórílẹ̀‐èdè Yorùbá tán. Àwa là ń wá jíjẹ àti mímu sí ìlú òkèèrè. Àwa ń sá kúrò lórílẹ̀‐èdè wa.
Ìyẹn ló fún àwọn Fúlàní láyè láti máa wá gbé lórílẹ̀-èdè wa. Àwa rò pé àwa la gbọ́n, àwa la gọ̀. Nínú gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, àwa Yorùbá la gọ̀ jù. Àwa làwa ò kí ń gbélé, àwa là ń sá káàkiri orílẹ̀-èdè káàkiri láti lọ máa ṣe àtìpó. Àwa ń fún àwọn àjòjì láyè. Ìgbà tán rí pé ilẹ̀ wà nílẹ̀ Yorùbá tí ò sẹ́ni tó máa gbé ńbẹ̀ mọ́, gbogbo àwọn ọmọ yín ló wà lókè òkun. Pẹ̀lú èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ìyàwó yín òkè òkun ló wà, àwọn ọmọ yín òkè òkun ló wà, àwọn ọmọ ọmọ yín òkè òkun ló wà. Ilẹ̀ yín wá wà ńbẹ̀ fún àwọn àjòjì láti wá máa gbé. Ẹ̀yin ní àwọn ọmọ ọmọ yín ò ní lè padà wá sílé. Ẹ rí pé àwọn Fúlàní àti Haúsá, wọn kì í fi orílẹ̀ wọn ò fi orílẹ̀-èdè wọn sílẹ̀ ńbẹ̀ láti jáde lọ máa ṣe àtìpó nílẹ̀ ibòmíì. Wọ́n dúró sílé. Àwa là ń sá káàkiri. A dẹ̀ ṣe rò pé àwa la gbọ́n. Àwa là ń sá káàkiri orílẹ̀-èdè oríṣi káàkiri láti lọ ṣe àtìpó. Àwa la máa kú sórí omi, là ń kú sí orí, là ń kú sí desert níbi tá a ti ń wá àtijẹ àtimu kákàkiri. Tí ọrọ̀ dẹ̀ wà lórílẹ̀-èdè Yorùbá fún wa tó sùn lọ jantirẹrẹ, tá lè lò, tá lè fi ṣe ìṣẹ̀mí ayé. Ṣùgbọ́n kí ni à ń wò? À ń wò wípé tá a bá tún gbogbo ẹ̀ ṣe, àìmọye àṣírí ló máa tú. Nítorí pé kí ni, ìpayín keke ó pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ fẹ́ jẹ́ kí àṣírí
Ìgbà tí ọkọ mi ṣàìsí, mi ì tí ju bí ọmọ 30 years lọ. Ọmọ méjì ni mo bí, obìnrin dẹ̀ làwọn méjèèjì.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọkọ mi ṣẹlẹ̀ ní ẹ̀yìn ìgbà ìsọmọlórúkọ, ní ọ̀sẹ̀ tó tẹ̀lé ìsọmọlórúkọ. Orúkọ mi ni Akínwọyè Davis Lydia Bọ́sẹ̀dé. Mo jẹ́ ọmọ ọdún 37 years old. Ọmọ bíbí ìlú Ìjerò nílùú Èkìtì ni mí. Mo sì fẹ́ arákùnrin èyí tí ó ti di olóògbé, Olúwaṣẹ́gun Davis, èyí tó ń ṣe ọmọ Ọ̀ṣun ní ìlú Ìrẹsì. Bẹ́ẹ̀ ni mo ti ní ọkọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọkọ mi ṣẹlẹ̀ ní ẹ̀yìn ìgbà ìsọmọlórúkọ, ní ọ̀sẹ̀ tó tẹ̀lé ìsọmọlórúkọ. Mo wà nílé pẹ̀lú àbúrò ọkọ mi, orúkọ ẹ̀ jẹ́ Anna. Ṣàdédé lọkọ mi wá dé láti ibi iṣẹ́, torí ó ń ṣe ọwọ́ ni, is a fashion designer. So wá dé láti ibi iṣẹ́. Ọmọ mi ọkùnrin àkọ́bí sì jẹ́ ẹnìkan tó like bread àti tíì lọ́pọ̀lọpọ̀. So ọkọ mi dẹ̀ ní tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ báyẹn, á rí i pé ó ra búrẹ́dì dání, ó máa ń rà dání ní every blessed day. Tó ó ṣẹlẹ̀ pé kò ṣàrántí ìrà náà ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ibi ìfẹ́ ṣẹlẹ̀. Ó wá délé níbi ọwọ́ aago 9 alẹ́ ọjọ́ Friday lọ́jọ́ yẹn. Ó wá wọlé, ó kí mi, ó kí ọmọ ẹ̀ ọkùnrin, ó kí ètí mo ṣẹ̀ṣẹ̀ bí. Ó wá ní kò jáde lọ ra bread fún ọmọ ọkùnrin àkọ́bí mi. Ọmọ àkọ́bí mi dẹ̀ jẹ́ ẹnìkan tó yẹ pé ibi tí dáàdì bá lọ báyìí, ó máa ń bá lọ. Ṣùgbọ́n lálẹ́ ọjọ́ yìí, ó ṣàyàrí pé òun ò lọ. Á ó yà mí lẹ́nu, ṣùgbọ́n mi ò fura, mi ò mọ nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. Ọkọ mi ṣáà jáde, ó lọ ra bread. Ó ti ra bread yẹn tán, ó bọ̀. Gbogbo èrò ọkọ mi ni pé ìgbà míì tó bá ti jáde báyìí, tó bá ti pẹ́, mo rò pé ó yà sí ilé bàbá, ó gẹrun. Ṣùgbọ́n ìgbà tí mo retí retí ẹ̀ tí mi ò rí, a mo wá fẹ́ mú fóònù mi pé kí n pè é. Tí mo ṣe fẹ́ pè báyìí ni mo ṣàgbọ́ táwọn kan kọ́ géètì wa nílé tó ṣàǹgbálẹ̀kùn géètì. Ẹ̀rù ti bà mí. Ohun àkọ́kọ́ tó wá sọ́kàn mi ni pé à olè, ọkọ mi máa wà ní ìta. Nǹkan tí mo lérò nìyẹn. Mi ò tètè dáhùn, mi ò tètè dáhùn tó dẹ́rù bà mí. Mo jẹ́ àbúrò ọkọ mi yẹn, mo ní, à, àǹtí Anna, àwọn olè má ti dé, wípé Daddy Samuel máa wà níta tó lọ ra búrẹ́dì. Báwo la fẹ́ ṣe báyìí? Aṣáà ti ń gbọ̀n. Àwọn méjìlá wà lé pẹ̀lú ọmọ mi àkọ́bí àti èyí tí mo ṣẹ̀ṣẹ̀ bí lọ́wọ́. Àmọ́ kan tá a bá ṣe, àwọn èyí ṣáà ń gbá géètì ẹ̀, wọ́n gbá gidigidigidi tó jẹ́ pé wọ́n forcefully wọ́n ṣí géètì ẹ̀ ṣá wọ́n wọlé.
Bó ṣe wọlé, wọ́n kàn fi hàn mí níbi window mi. Mo jẹ́ ojú bí window kọ́ ẹ̀ yọjú pé, "Ṣé wọ́n ní ìyàwó? Ṣé wọ́n ní ìyàwó Ṣẹ́gun? Ṣé wọ́n ní ìyàwó Ṣẹ́gun? Wọ́n ti ṣá ọkọ ẹ o." Ah, tí mo ṣe gbá pọ́ ti ṣá ọkọ ẹ, ẹ̀rù bà mí, mo jáde síta. Tí bá ṣe jáde síta, wọ́n ti ya ọkọ̀ mi sí orí fóònù wọn. Mo ti rọ́kọ̀ mi nínú àgbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú búrẹ́dì yẹn lọ́wọ́ ẹ̀ báyìí. Ah ah, kò sí ẹni tó máa ràn wá lọ́wọ́. Ó ti ń lọ bíi aago 10:30, so like 1 hour 30 minutes lọ́kọ̀ mi ti fi wà ńlẹ̀ nígbà tó ti ṣàyẹ. Kò sí ẹni tá bá pè. Gbogbo létà ń lọ, wọ́n ti ti gate, wọ́n ní wọ́n ti sùn kọ́kọ́ báyìí ṣá. In short, ọ̀kadà la fi gbé ọkọ̀ mi dé General Hospital lókè òyì lálẹ́ ọjọ́ yẹn. So ìgbà tó pé oṣù 9 àti ọjọ́ kan gbáko, ó padà jáde láyé, torí pé wọ́n ní ó ti affect spinal cord ẹ̀, pé kò lè rìn mọ́ ìkọ̀kọ̀. Ó dààmú gan, ó jẹ̀rora gan, ó jẹ̀rora gan, ó jẹ̀rora gan. Mo move lọ sọ́dọ̀ ìyá ọkọ mi nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ibẹ̀ la wá gbé. Ìfakótà tó ṣẹlẹ̀ gan láti wà bẹ́ẹ̀, torí ẹ̀rù àti bá gbé bẹ́ẹ̀ yẹn ní Táǹkẹ́ yẹn ó bà wá. So ibẹ̀ la ṣáà ti wà nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. A ṣáà gbé jíjẹ mímu.
Orúkọ mi ni Òjó Bùnmi Abọ́láńlé. Ìgbà tí ọkọ mi ṣàìsí, mi tí ju bí ọmọ 30 years lọ. Ọmọ méjì ni mo bí, obìnrin dẹ̀ làwọn méjèèjì.
Iron bender lọkọ mi. Ó máa ń ṣe àwọn truck tó ń gbé epo, tanker tó ń gbé epo ló máa ń ṣe. Àwọn kan wá ṣe tanker lọ́dọ̀ rẹ̀, wọ́n wá ní àwọn gbé lọ pé ó ń jò, wọ́n wá dá padà wá fún wọn. Nígbà tí wọ́n dá padà wá fún wọn, wọ́n dẹ̀ láwọn ti fọ́ ni wọ́n wí. Wọ́n wá ní àwọn ò rí nǹkan tí ibi tó ń jò níta. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé inú rẹ̀ máa ń dark, wọ́n dẹ̀ máa ń ṣe stamp sínú ẹ̀ láti wọlé. Àwọn wá ṣe, wọ́n wá gba, wọ́n wá ní pé káwọn wọ inú tanker yẹn.
Hámà tí wọ́n ní hámà táwọn mú lọ́wọ́ làwọn fi gbá joint ibi táwọn ti ibi tí wọ́n join, tí wọ́n ti ń join rẹ̀ papọ̀. Bí iná ṣe sẹ́ nìyẹn. Iná tó sẹ́ ń bẹ̀, òun ló mú wọn. Wọ́n ní tàn bá fẹ́ gun òkè, ẹsẹ̀ àwọn ọmọ yọ̀. Iná yẹn dẹ̀ ti wọ̀ wọ́n lára kó tó di wípé wọ́n rọ́nà jáde. Nígbà tí wọ́n dẹ̀ jáde, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti gbé wọn lọ sí hospital, General Hospital Àǹkẹ́ lẹ́kọ̀ọ́ tó níkẹjà. Nígbà tí wọ́n sì débẹ̀, wọ́n lò ọjọ́ 7. Ọjọ́ keje tó débẹ̀ ló kú. Ìjọ Sátidé ló kú. Òru Sátidé mọ́júmọ́ Sunday. Sunday yẹn ni wọ́n sin wọ́n láàárọ̀ yìí pé torí iná ti mú wọn lára, pé òkú wọn ò lè falẹ̀, ara rẹ̀ ti wú tẹ́lẹ̀. Àtìgbà náà ni mo ti ń kópa pẹ̀lẹ́mi àtàwọn ọmọ mi. Mo máa ń lọ bí iṣẹ́, mo máa bá àwọn alákọ̀wé tún léṣe tí wọ́n máa fún mi lówó lóṣù. Bí n bá lọ bá wọn tún léṣe, ẹni ó nírẹsì ó gbé fún mi, ẹni ọlẹ́wọ̀ ó gbé fún mi. Ìgbà míì mo lè bá wọn lọ fọ aṣọ. Tí mò ń ṣe nìyẹn tí mo fi tọ́jú àwọn ọmọ mi. Mo sì ń ro fùfú díẹ̀díẹ̀ nínú ilé kó tó di pé ara tèmi náà wá yá.
Ìyá ọkọ mi gbìyànjú o, ó gbìyànjú. Kò sí bíbá ẹlẹ́dàá ẹ̀wọ̀n bẹ̀. Ó ṣe ìwọ̀n tí ó lè ṣe, abiyamọ ni, abiyamọ ni. Ṣùgbọ́n ṣàbẹ̀ tí nǹkan bá ti ṣẹlẹ̀ gbà mí, oríṣiríṣi kan lóde ó bá wáyé. Láti jẹ àti mú àti náà àti lò kò rọrùn fún èmi nìkan, torí àwọn ọmọ mi méjèèjì yẹn, wọ́n ti wà ní school báyìí, àti kejì tí mo ní mo bí yẹn náà, ó ti wà ní school. Mo jẹ́ olùkọ́ ní private school kan, so ibẹ̀ náà ni mo fi wọ́n sí. Ibi ilé ibi ẹ̀kọ́ tí mo ti ń ṣiṣẹ́, ilé ìwé tí mo ti ń ṣiṣẹ́, wọ́n ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú 14,000 fún mi as a graduate, because mo parí University of Ilorin, mo ti parí. So lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tí mo gbà ní ₦16,000, 16,000 ni mo gbà ní presently báyìí. So kò kájú, in fact kò kájú half school fees ọmọ kan, ká tó máa sọ pé méjì. So bí àjọ ni mo máa ń dá, tí bá dájọ́ oṣù 3, máa fi san part payment owó school fees àwọn ọmọ. So àti jẹ àti mu kò rọrùn rárá rárá. 16,000, kí ló fẹ́ gbọ́ nínú close to bí i 35, 40,000 táwọn ọmọ mi kọ̀ọ̀kan san? And being a teacher dẹ̀ náà tún ṣe fún wa ní discount yẹn. So 16,000 lè tí mo gbà, kò kájú school fees, kò kájú oúnjẹ débi tí màá fi gba ilé.
Àwọn òbí mi sọ fún mi pé mo kéré, mo kéré kí n lọ́kọ, ṣùgbọ́n mò ń sọ fún wọn pé èmi ò lọ́kọ mọ́, torí pé ẹni tí ò tọ́jú ilé rẹ̀ tẹ́lẹ̀, nígbà tó bá fẹ́ yàwó mi, ìyàwó rẹ̀ ó ní ìyàwó tó fẹ́ ni òjò tọ́jú ilé. Meanwhile, tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò tọ́jú ilé rẹ̀. So èmi àtọmọ mi la jọ ń kóra wá káàkiri.
Orúkọ mi ni Queen Abọ́sẹ̀dé Tẹ́sí Show. Èmi kan náà yìí náà ni olùdásílẹ̀ àjọ tí ò lọ́wọ́ ìjọba nínú rárá, àjọ tí ń ṣèrànlọ́wọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún, pàápàá jùlọ àwọn opó láwùjọ wa. Àwọn opó, àwọn ọmọ aláìní bàbá, ó jẹ mí lógún. Ṣe rí àwọn opó, nǹkan tójú opó ń rí, torí mo ti bá opó kan sọ̀rọ̀ tó yẹ pé omi ló ń jáde lójú ẹ̀. Mo kàn pàdé ẹ̀ lójú ọ̀nà, ló dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún. Mo fún ní nǹkan tí mo ní. Òun ló tún wá jẹ́ kí wá jókòó wò pé a lè máa fún wọn ní ẹja, a gbọ́dọ̀ kan bó ṣe ń pẹja ni. Ìdí nìyí tí mo ṣe wá wò pé bí n bá gbìyànjú pẹ̀lú àwọn sọ̀ǹgbẹ mi, bó tẹ̀ ti lè jẹ́ pé àwọn kan tá a bá pè wọ́n pé ẹjọ́ ràn wá lọ́wọ́, a fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́, ọ̀tọ̀ ní gbogbo nǹkan táwọn èèyàn ń sọ. Ṣùgbọ́n èmi mi ò bólóṣèlú ṣe, kò dẹ̀ sọ́wọ́ ìjọba nú ẹ̀. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tí bá tún bẹ̀ pé ẹjọ́ mo fẹ́ ṣe kọ́ báyìí fáwọn opó, ẹjọ́ ràn mí lọ́wọ́, ẹjọ́ òun ni wọ́n bá eléyìí tá a ṣe níjọ́ Ìṣẹ́gun Tuesday yẹn. A lè máa parọ́ pé à kí n tó rí kọ́rọ́, kí n tó rí kọ́bọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ yìí pé tá a bá ná kékeré báyìí sí àwọn èèyàn, ọ̀pọ̀ ìbùkún lọ́lọ́ máa fi rọ́pò fún wa.
To build a Nigeria that is not corrupt.
I bring you a message of hope.
We are going to spend a lot of resources on education.
Tọ́ ẹ̀yin aráalé nílé lóko níbi tí ẹ ti ń wò, mo fi jẹ́ kí a farabalẹ̀ ká gbọ́ gbogbo igbe táwọn èèyàn ń ké. Ẹlòmíì lè wò pé, ah, báwo ni ikú àwọn ẹni yẹn ṣe wá kan ìjọba? Ah, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ẹ wo àwọn opó tí wọ́n ń sọ̀rọ̀, àwọn tí wọ́n pàdánù ọkọ wọn. Ẹ wo àwọn ọmọ tó ń fi sílẹ̀. Bùkátà ìjọba ni, àti ìyá àti bàbá àti ọmọ, bùkátà ìjọba ní gbogbo wọn, ní gbogbo wa nílùú yìí bó ṣe wà yìí. Bùkátà ìjọba ní everybody. Ẹ wo ìyá tó sọ pé ọkọ àwọn ń ṣiṣẹ́ ẹni tó máa ń bá àwọn èèyàn tún táǹkà ṣe, pé tó bá ti wọnú táǹkà yẹn, wọ́n máa lọ tún ṣe. Nílùú tí a wà yìí, àwọn tó ń ṣe irú iṣẹ́ yẹn náà wà nílùú yìí. Wọ́n máa ń pe kinní kan under health and safety. Màá sọ lóyìnbó, màá tún sọ ní Yorùbá. When you are working in a confined environment ní wọ́n máa ń pe irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìyẹn túmọ̀ sí pé òun ṣiṣẹ́ níbi tó yẹ pé ìwọ nìkan ló máa wà ń bẹ̀, bóyá nínú abẹ́ ilẹ̀ ni àbí ní orí inú táǹkà bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́tìrì tẹ́ bá ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn nílùú yìí, nínú ẹ̀, wọn ò ní jẹ́ kí ìwọ nìkan kó wà nínú ẹ̀. Wọ́n á jẹ́ kí safety, wọ́n máa ń pè àwọn nǹkan kan ní safety equipment, àwọn nǹkan tó yẹ pé bí iná tí iná bá ṣẹ́yọ bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn tó máa sáré bẹ́ẹ̀ pa, wọ́n á ti wà ní agbègbè yẹn, wọn ò ní jẹ́ kán jìnnà sí ẹ. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà ti kọ́ wa nílé ẹ̀kọ́ gíga. Wọn ò ní jẹ́ kéèyàn ẹni yẹn jìnnà sí ẹ débi pé iná máa ṣẹ́yọ, wàá fẹ́ dúra ẹ jáde. Ìyá yẹn ní pé ṣe lẹ́sẹ̀ ọkọ wọn ń yọ̀, tó tún yọ̀ padà sínú táǹkì yẹn, tí iná yẹn fi jó wọn débi pé ó pa ẹni yẹn dànù. Kò sí ètò ààbò, kò sí health and safety measures. Àní ẹ bá rí vulcanizer, ẹ̀gbẹ́ títì náà máa gbé kíní machine wọn sí, tó máa fẹ́ táyà, mọ́tò lè lọ yàbá bẹ̀ kó pàdánù. Wọ́n lè èèyàn lè lọ bí ó lọ ra búrẹ́dì ni, gẹ́gẹ́ bí ìyá yẹn ṣe sọ, kán kàn pàdé àwọn kọ̀ọ̀kan ní ẹwẹ́ kan ṣá kan pàdánù síbẹ̀. Kò sí ẹnì kankan tó máa mú ẹnì kankan. Gbogbo ẹ̀ kàn wà nílẹ̀ Yorùbá, a kàn ń ṣe nǹkan tó wù wá jákujàku. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣòṣèlú yín, tó jẹ́ olóṣèlú, gbogbo wọn, ìyàwó wọn, ọmọ wọn, ìlú iná wà. Orú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ń ṣẹlẹ̀ sí wọn. Ó kàn lè dédé bọ́ síta kéèyàn kankan dédé ṣá ẹ nílùú yìí, kò ní ṣẹlẹ̀. Kí ni ìdí tá a ṣe ń pọ́n ìlú yìí lé? Kò ṣe pé bí akúkú ń pọ́n wọn lé náà pé bí a kò ibi ò ń ṣẹlẹ̀ ń bí, ṣùgbọ́n ìjọba wọn ti mọ́ ojú tó gbogbo ẹ̀.
Mo ti ka sí wa létí rí àwọn nǹkan tí wọ́n máa àǹfààní tó máa ń fún àwọn èèyàn nílùú yìí. 28 ní ètò ìmójútó ààbò tí ìjọba ìlú yìí máa ń fún àwọn ará ìlú. Mo máa ń kà sí wa létí ní gbogbo ìgbà, ṣùgbọ́n àwa tá a wà lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, ẹlòmíì ò mọ ìdí tóun ṣe ń tẹ̀lé olóṣèlú. Ẹlòmíì rò pé bí akọ́kọ́ fún òun ní ìrẹsì ni àti kán dẹ̀ kó ẹ̀wà fáwọn. Kò sí nǹkan kan tẹ́ lè fipá mú wọn wípé kán ṣe. Wọ́n fún àwọn èèyàn ní universal credit nílùú yìí. Universal credit, àjọ ìgbìmọ̀ tó jẹ́ universal credit nílùú yìí, àwọn ló ń ṣe àbójútó owó tí wọ́n máa ń fún àwọn obìnrin, àwọn ìyá wa tán ní ọmọ nílùú yìí. Ìyẹn lẹ máa gbọ́ pé wọ́n ní wọ́n fún wọn ní owó ọmọ nílẹ̀ nílùú òyìnbó. Wọ́n á fún wọn ní child benefit lọ́sẹ̀ọ̀sẹ̀ náà ń gbowó. Owó tó ń fún ẹlòmíì ní ọ̀sẹ̀, mi kò kíkan gé kéré, lọ́sẹ̀ọ̀sẹ̀ wọ́n máa gbà tó bíi 30,000 lórí ọmọ kọ̀ọ̀kan. Bí ẹ wá wò kẹ́ni ẹni ọmọ méjì, kó lọ́mọ mẹ́ta, kó lọ́mọ mẹ́rin. Ẹlòmíì wà nínú wọn, wọ́n máa san owó ilé wọn ni. Ẹ wo àwọn ìyá yẹn, ọkọ wọn ti kú. Ìjọba kò tẹ̀ sí bí ìjọba ò tẹ̀ mọ̀ bí wọ́n wà láyé o àbí wọn ò sí láyé. Àwọn ìyẹn olóṣèlú yẹn dẹ̀ lọ́ máa wá kówó fún yín pé àwọn fẹ́ fi ra àgbò lọ́wọ́ yín tẹ́ máa máa gbà á. Fọ́nrán tí a kọ́kọ́ fi hàn wá nígbà tá à ń bẹ̀rẹ̀ ètò, àwọn ìyá tó ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, ìdí tí gbogbo wa ṣe ń ké tá à ń payín keke òun nìyẹn. Àwọn ìyá tó ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, àwọn ló ń ba ìlú yẹn jẹ́. Àwọn náà ṣe kí ni? Àwọn ló ń ba ìlú yẹn jẹ́. Tẹ́ bá ń wò ó pé kí ni ìdí tílẹ̀ Yorùbá ṣe bàjẹ́, ẹ bá wa mú ìyá yìí.
Tó ń bọ̀ lọ́nà yìí o, àní ṣàṣedànù lórúkọ Jésù Kristi.
Ìyá yìí ìyá yìí ló ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ ti rí ìyá yìí, ẹ bá ẹ wo ojú ẹ̀ dáadáa, ẹ̀yin èèyàn tẹ́ ń wò nílé lóko, ẹni tó bá mọ ìyá yìí, ẹ sọ fún ìyá yìí ló ba ilẹ̀ Yorùbá jẹ́.
Mo kàn fẹ́ advice gbogbo wa bí mo ṣe advice the first thing pé mo fẹ́ kí gbogbo wa jáde, kẹ́ jẹ́ ká lọ ṣiṣẹ́ yìí. Tá a bá ṣiṣẹ́ yìí la tó lè gba ìlú yìí o. Wọ́n ti wà àwọn APC.
Àwọn ló ń pa àwọn èèyàn ilẹ̀ Yorùbá.
Tí APC ò bá ti wọlé, ọlọ́mọdé àtòfòròfo.
Tẹ́ ń gbọ́, ẹ bá wa mú, ẹ bá wa máàkì ojú ìyá yẹn.
A lè lọ PDP tá la fẹ́ lọ gbẹ̀tọ̀ lọ́wọ́ wọn o, kò possible. A lè lọ PDP lọ gbẹ̀tọ̀ lọ́wọ́ wọn o.
Àwọn ló ń gbowó lọ́wọ́ olóṣèlú. Tẹ́ ń gbọ́?
A lè lọ Zenith Labour lọ́dọ̀ agbo, a lè lọ gbẹ̀tọ̀ lọ́wọ́ wọn o. Ṣùgbọ́n PDP, APC nìkan láti lè rí nǹkan tá à ń wá gbà.
Tẹ́ ń gbọ́?
A dẹ̀ ní leader mẹ́ta tó ṣùọ̀ fún tá a lè rí nǹkan gbà lọ́wọ́ wọn.
Ẹ bá wò ó pé kí ló dé tílẹ̀ Yorùbá ṣe dá tí ò sétò ààbò, ẹ mú ṣe ti rí ojú ìyá yìí, ẹ wò dáadáa, ìyá yìí ni.
Ṣùgbọ́n wà ń bẹ̀, Adémọ́sù wà ń bẹ̀, Kọmíṣánná wà ń bẹ̀ tá a lè rí nǹkan gbà lọ́wọ́ wọn. Mo dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ ká fi òótọ́ inú kan, mo fẹ́ kẹ́ jẹ́ ká fi.
Tẹ́ bá wò ó pé kí ló dé tí kò ṣe sí iná nílẹ̀ Yorùbá títí tí ò da, ìyá yìí ni kẹ́ mú. Àwọn ló ń gbowó lọ́wọ́ olóṣèlú tán fi ń ta ìbò, tán fi ń ra ìbò. Gbogbo ẹ̀ náà ń ṣàlàyé fún yín bẹ́ẹ̀ yẹn tẹ́ ń gbọ́. Òun ni mo ṣe sọ fún yín pé lálẹ́ yìí a fẹ́ ṣe àgbéyẹ̀wò gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A fẹ́ ṣe àgbéyẹ̀wò ẹ̀ ká lè mọ ìdí tá a ṣe gbọ́dọ̀ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà pàápàá gan ló bà wá jẹ́. Tó bá yẹ pé orílẹ̀-èdè wa la wà ní, gbogbo irú àwọn nǹkan báyìí, nǹkan jákujàku báyìí ò ní ṣẹlẹ̀. Ojú á tó á ṣe kí ni, ojú á ká wa, ojú á ká onílé, á kálejò. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀.
That's a federal road o.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán já ètò yìí mọ́ wa lọ́wọ́ lẹ́lẹ́kejì.
Ayé independence máa bàjẹ́ ni, kò ní dá fún gbogbo yín olórí burúkú. Ìyá grandma yín ló ń wọ́ lórí irin yẹn o.
Ẹ má jẹ́ kán já ètò yìí.
Tí màmá bá jábọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ máa ní ₦4 kò ní dá fún yín o.
Ẹ má jẹ́ kán já ètò yìí.
Kàmá kámẹ́rà lùdàn kan, kí ló kàn yín? Fóònù yín ló mú dání ni. Ẹ fóònù yín ló mú dání àbí kí ló fi ṣe yín?
But did I mention your name? I didn't mention your name.
Ṣé wọ́n ti tún já ètò yìí
Must you talk?
I must I have freedom to this thing.
mọ́ wa lọ́wọ́ báyìí?
So
Express because you don't even know your freedom. If you know your freedom, If you know your freedom, is this thing not meant to be seen outside?
I talk, but that's what I'm telling you the right thing. It's not everything you see you have to record.
It's not we say everything you see. You are a fool for telling me that. You must be a fool. And now he said it's not everything I see. Is it a right thing?
Ṣé